For this money, I will ṣiṣẹ́ kárakára. Sábà sáàtì sára mi ò ráyè pálapàla. For this money, I will sálárò. Kí lẹ́ni bàrà wò fuck my money wo mo. Ẹ̀yin gbowó tiny, àwọn gbowó jumbo. A máa fún yín brutality, máa fún yín combo. Pull up in the kíkì Medinandos. Ẹ̀yin palace ní poundo. Ah, olóṣó ni rámọ́tà. Ọmọ onídìí ra bàtà, múra báàgì ra bàtà. Ó kọ́ kò fẹ́ bọ́ pátá. Mo ní kó bọ́ pátá, bọ́ pátá, bọ́ pátá. Tí ó bá ti bọ́ pátá, mi ò ní já pátá. Ee, àwọn ológo dáyà tó bọ̀ tí tó ń ṣàn gidi gan tán. Wọ́ tọmọ ológo dáyà bá ń bọ̀. Wọ́ all the girls dey go gbé bọ́.
Yo, what up, my people? Yagi Level out here, and I want you guys to know that the Yagi Level Europe Tour 2019 has kicked off, and you guys need to come and party with me. It's the Valentine weekend, 16th of February. I'm gonna be in Rome, Italy. So you guys need to get your fucking tickets and come through Yagi Level. Yeah, shut down, gbé body, gbé liver, gbé intestine, gbé everything. I see you guys soonest. Hey, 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 hey.